Brother, brother, jọ̀wọ́ má mi kan, owó ń bọ̀ ọ́. Folks and haters, tó bá ń pẹ́ gan, they no be almighty. Ẹni lórí onífìlà, so màmá máa dé yá mi ṣe, ẹni tó máa bá mi kalẹ̀ ní kìyàn. Make I no marry failure, torí bó pẹ́ títí ọ̀la mi ṣì ń bọ̀. Ilé mi á kún fàyọ̀. Borí bá pẹ́ nílé àdìrẹ, àdìrẹ. Ayọ̀ ń pè mí, ó ní kí n máa bọ̀. Jọ̀wọ́ má dènà wá bí gan, we are no more mates. You dey worry me. Kọ́mọ ẹlẹ́ran máa jẹ́ gungun. You dey worry me. Kọ́mọ aláṣọ máa wà kísà. I say you dey worry me. You dey worry me. You dey worry me. Kí ni mo yàn? Kí ni mo yàn? Ire ni mo yàn. Ọlá ni mo yàn. Kí ni mo yàn? Kí ni mo yàn? Ire ni mo yàn. Owó ni mo yàn láyé mi.
Orúkọ mi ni Ìfẹ́wùnmí, èmi ni àkọ́bí àwọn òbí mi. Mo ní ọkọ alálùbáríkà tó ṣe é yangàn láwùjọ. Mo ń wojú Ọlọ́run fún èrè ìgbéyàwó. Mo ní àwọn àbúrò obìnrin méjì, Lọ́ládé àti ọmọ Fọláwẹ̀. Bàbá mi ti kú, àmọ́ ìyá mi ṣì wà láyé. Kí Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí wọn, kí wọ́n dẹ̀ jẹ́ wọn mọ́ pẹ́pẹ́pẹ́. Kí ni mo yàn?
Orúkọ mi ni Lọ́ládé. Mo jẹ́ second born fún àwọn parents mi. Mo ní ẹ̀gbọ́n obìnrin kan àti àbúrò obìnrin kan. A kò ní bàbá mọ́, ṣùgbọ́n ìyá wa wà ní ayọ̀ àti àlàáfíà ara. I don't depend on anybody. I pay my bills. I don't care what anybody says about me. Mi ò bá tọrọ ogún láyé o. Bó bá ṣe wù mí ni mo ṣe ń ṣègbésí ayé mi. Bó bá lè ṣe lè wù ọ́ náà ni wọ́n náà ṣe lè gbé ìgbésí ayé ẹ̀. Ẹ gbọ́, kí ni mo yàn?
This is your girl, Omofolawe. I'm the last born of my family. I'm my elder sister. She's my mentor. I cannot trade her for anything. Nítorí pé kí ni gbogbo nǹkan tẹ́gbọ́n mi bá ń ṣe láyé ní ti dáadáa, òun lèmi náà fẹ́ ṣe. Do you know why? Because my sister is my role model. Kí ni mo yàn?
Orúkọ tèmi ni Mrs. Janet Adeosun. Mo bí ọmọ mẹ́ta, ṣùgbọ́n obìnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta o. I don't regret pé obìnrin ni gbogbo àwọn ọmọ mi o, because wọ́n máa ń múnú mi dùn ní gbogbo ìgbà. Àwọn èèyàn máa ń pè mí ní Mama Abigail, ṣùgbọ́n èmi fúnra ara mi, mo máa ń pe ara mi ní Mama Sister Sisters. Kí ni mo yàn?
Ládé.
Yeah.
Mo máa nídìí ìrànlọ́wọ́ ẹ̀ kan. Yeah. Mi ì mọ bó ṣe máa bá mi ṣe bí bẹ̀rẹ̀ ìdẹ̀ pé wọ́n ni kí n bá wọn sọ. Ìyẹn Sista Ìfẹ́. Iléeṣẹ́ wa, a fẹ́ gba contract kan ní iléeṣẹ́ Sista Ìfẹ́. So mi mọ̀ bóyá èmi ni kí n bá wọn sọ̀rọ̀ ni àbí ìwọ ló máa ti bá mi ṣe so that kíní ìyá lè bọ́ sí ọ̀dọ̀ iléeṣẹ́ tiwa. You get?
Mi ò ṣe kí n sọ fún ẹ Bọ̀dé wípé mi ò ní nǹkan kan láti bá sister yẹn ṣe. Mi ò ní nǹkan kan láti bá wọn ṣe because bó ṣe wà yẹn, ìgbéraga wọn pọ̀. Tó bá lọ dán tán sìn, wọ́n máa ní àwọn làwọn help wọn, wọn máa sọ káàkiri. So mi ò ní nǹkan kan láti bá wọn ṣe rárá.
Ládé, jọ, ìgbà mélòó tí máa sọ kíní fún mi pé èmi gẹ́gẹ́ bí ọkọ ẹ̀, mi ò nífẹ̀ẹ́ sí bó ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ọmọ bàbá ọmọ ìyá ni Ṣé pé bóyá ẹ jìnnà síra yín at all? Náà tí wọ́n bá wá ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n ẹ̀ bẹ́ẹ̀ yẹn, your immediate sister, kí ló pọ́n wọn àtàwọn máa sọ? Ọ̀ kí ló pọ́n máa rò nípa ẹ̀? Ṣé wọ́n sọ pé bóyá onílára ni?
Nǹkan tó bá wù nǹkan pé kò sí ètò kan mi. Ṣèbáwọn ará àta nìyẹn. Èmi ni mo mọ nǹkan tí mo rí. Alágbẹ̀dẹ mi dẹ̀kẹ̀rẹ̀ tó bá ti ń lure lójú kan báyìí, àmì ló rí. Fi sísà yẹn sílẹ̀ jọ̀ọ́.
Ládé, sórí nǹkan tí mò ń sọ fẹ́ kò yé. Kì í ṣe pé èmi gangan ni fẹ́ gba nǹkan lọ́wọ́ sista Ìfẹ́.
Ṣo fẹ́ gbọ́? Sísà mi kọ́ ló ní company. Without my sister, wọ́n lè lọ gba contract yẹn kí wọ́n má sinmi.
Ládé.
Jẹ́ káwọn company yẹn kó wá contract wọn síwájú, fi woman yẹn sílẹ̀.
Ládé.
Ọ̀pọ̀lọ́ ní ta bá débi òrùka fò, mo mọ nǹkan tí mò ń sọ.
Máa ló ti yé mi ti. No problem. Ṣé.
Káwọn company yẹn sọ̀rọ̀ gan-an.
Kí ni mo yàn? Kí ni mo yàn? Ire ni mo yàn. Ọlá ni mo yàn. Kí ni mo yàn? Kí ni mo yàn? Ire ni mo yàn. Owó ni mo yàn láyé mi.
No, ó máa surprise ẹ lọ seriously. What? Wọ́n ti postpone seminar yẹn.
Pé ẹ ṣe sẹ́mínà mọ́.
Wọ́n ti postpone ẹ̀.
Inú mi dùn.
Mo rò kí ni ẹ̀ máa dùn náà. Ìtorí ẹ̀ mo ṣe wà lé àbí kí ni mo fẹ́ máa ṣe lọ́hùn?
Èmi rò pé nígbà tó ń ṣe mọ́ wa kọ́ relax bẹ́ẹ̀ ni kó tó dìgbà tẹ̀ máa ṣe.
Kí n relax Ìbàdàn. Nígbà tó ń ṣe seminar mọ́, tí mo lẹ̀ níyàwó lé, kí n lè sùn sí Ìbàdàn, ta ni mo fẹ́ máa wò?
Well,
Ta ni mo fẹ́ sùn tì?
ah, o lè decide to relax now.
Kúlẹ̀. Èmi relax Ìbàdàn. How do you mean? Mo ṣe wà lé ìsìn, inú mi ti dùn gan seriously.
Inú èmi náà dùn.
In fact, mo lọ síbẹ̀ yẹn gan-an, mo ti miss you already.
Èmi náà miss ẹ.
Mo ti ń ronú pé báwo mo ṣe máa bẹ̀rẹ̀ for that 2 days. Ó ti jìnnà jù fún mi o.
Ó better kó wálé. N ò lè ṣe oúnjẹ o, kí ló máa jẹ?
Ó tó bẹ́ẹ̀, o ò ní sóúnjẹ fún mi.
Ṣé mo mọ̀ pé òun bọ̀ padà lé mi?
Ẹ tó bá mọ̀ pé mò ń bọ̀, kò yẹ kí ẹ̀mí ẹ sọ fún ẹ. Tó bá jẹ́ mi níṣẹ́ mi ò ti ní sọ fún pọ́kọ́ mi tí ń bọ̀ lọ́nà.
Wàá jẹ dodo àtẹyin.
Bọ̀tẹ́ ń tèmi mọ̀ ẹ̀ mọ̀ ni pé òun kì í jowó náà.
Ẹ máa ń ju lẹ́ẹ̀kọ̀ọ̀kan bọ̀, ó kàn lè máa pọ̀ anyway.
Ẹ kò sí problem náà.
Disrespect ni.
N tó ń tà lásọ fún mi ni pé kó rí mi pẹ̀lú ọwọ́ obìnrin kan sì ò lè jowó ẹ̀.
Ó depend lórí bó bá ṣe present ẹ fún mi.
Ó kì í ká sọ pé àfẹ́ràn kọ.
Ah ah. Oṣù balẹ̀ fẹ́ ra irú ọ̀rọ̀ wo nìyẹn? Tí o bá rí mi pẹ̀lú ọkùnrin ní Twitter ń jẹun tí mi ṣàlàyé fún ẹ tẹ́lẹ̀, kí ló máa rò?
Máa pè yín méjèèjì ni. Màá dẹ̀ bọ́ síta máa para mi.
Ìwọ máa tó wá ń kí mi.
Ẹ ṣe máa gbìyànjú rẹ̀ tó sọ fún mi tẹ́lẹ̀. Àgàgà tó wá jẹ́ pé mi kàn ló sọ fún mi kó lọ tí mo kàn déédéé bá yín bẹ̀.
Kọ̀kọ̀ pàdé mi bẹ̀, ayé parẹ́.
Ó mọ̀ náà ó. Ṣe ṣe rẹ̀. Ṣé mi lọ tí lọ wò yóò fi fún àgbẹ̀ serious ọlọ́.
Jọlá. Jọlá. Tètè jẹ́ kí n sáré lọ fọ̀ kí n lè tẹ́ duvet mi.
Wọ́n mọ̀ rí. Máa take care fúnra mi. Ìtúrí ẹ̀ ni mi lè ṣe mú mi púpọ̀ lálẹ́ àná. Ìtúrí ẹ̀ ni mi ṣe mú mi púpọ̀ yìí tí mo lọ sí tọ́ílẹ̀tì gan kó tó di pé mo sùn àtọ̀ mẹ́rin. Ah, irú kí lè bá ọ lọ kí n máa tọ̀ lé ẹ́. Ah,
Fọlá, stop. Ṣáà dìde, jẹ́ kí n ká kínní kí n lọ dà sínú washing machine torí òun ṣì ń kùn mí.
I am sorry, dear, I am sorry.
Dìde. Stop now.
Please.
Stop. Dìde jọ.
Ẹni lórí onífìlà, so màmá máa dé yá mi ṣe, ẹni tó máa bá mi kalẹ̀ ní kìyàn.
Make I no marry failure. Torí bó pẹ́ títí ọ̀la mi ṣì ń bọ̀. Ilé mi á kún fàyọ̀. Borí bá pẹ́ nílé àdìrẹ.
Ẹ ṣé wọn kó ìdúró tì mí.
Àdìrẹ.
Ọmọ àṣìkẹyìn ọmọ agbọ́ràn sẹ́yìn náà lórí. Lórí ọ̀rọ̀ ilẹ̀ bàbá yín ni mo torí ẹ̀ pè wọ́n. Mo ti ń pàkíyèsí pé àwọn kan ti ń wọ orí ilẹ̀ yẹn. Kó má wàá di pé ṣe la máa déédéé rí wípé wọ́n ti kọ́lé sórí ẹ̀ o. Tí mo ṣe pè yín ni wípé ká mọ kí la fẹ́ ṣe sí i, kí lè má lọ bọ́ sọ́wọ́ ẹni tí ò mọ̀gbà tó débẹ̀ o.
Ah, ah, ah. Àwọn oníkọjá àyè wo nìyẹn? Irú orí burúkú wo nìyẹn? Ṣáwọn náà nílẹ̀ ni? Àbí wọ́n mọ̀gbà tí dádì ralẹ̀? A nígbà fún wọn ni o, gbogbo nǹkan tó bá gbà ní kẹjẹ ká fún wọn. A nígbà.
Ẹ mọ́mì, kò ń ṣẹjọ́ wọn. Ẹjọ́ wa ni. A kò lè gbélẹ̀ sílẹ̀ ká má ṣe nǹkan kan sí. Tí ẹ bá ṣe nǹkan kan sí, àwọn tó nílò ẹ̀ ká tó ṣẹ́jú pẹ́, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń kọ́ lé síbẹ̀ ni. Tí wọ́n dẹ̀ rí pé anybody ò kọbi ara àbẹ́ anybody ò wá, ó ti di tiwọn nìyẹn. Àwa dé ọ̀rọ̀ cost ẹ̀ máa lọ máa bọ̀. Ah ah, obvious thing nìyẹn o. Tí yóò bá ti lọ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ilé ẹ̀ lórí ilẹ̀, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀. But nísìn èmi broke gan, like really broke. But tí wọ́n máa fi gbálé gbọ́nà náà yẹ kí n ṣe lè rí bí 1 million tí máa kólẹ̀. Àwọn àbúrò mi á dẹ̀ ṣe ìtókù. Mo mọ̀ pé àwọn ò ní nǹkan tó fẹ́ fi síná.
Ṣé ti rí sister mi, when it comes to ọ̀rọ̀ owó, ẹ má wulẹ̀ pè mí sí ṣí gbáìn, mi ò ní. Ẹ̀yin náà ṣàmọ̀ pé mi ò ṣiṣẹ́. Ọlọ́dẹ̀ wà bá wa ṣe, o ti múlẹ̀ obìnrin lọ lórí ẹbí tiwa, so Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́, orí mi á máa pèsè fún ẹ.
Ọlọ́run á tún máa pèsè fún ẹ.
Hello? Yes. Ẹ fẹ́ bá mọ́mí sọ̀rọ̀? Mọ́mí, ẹ jẹ́ ká lọ sọ́ńtà. Ẹ hold on. Ẹ ìta ìta.
Sọ́kà gbé ń bá wọn sọ̀rọ̀.
Ẹ wá lọ bá wọn sọ̀rọ̀ níta.
Mò ń bọ̀,
Ẹ sọ ń bì bóyá dẹ̀ fẹ́ fún wa 2 million sí ni.
mò ń bọ̀. Jésù kò máa yé mi o, ṣàrọ̀ra.
Ó dẹ̀ rọra wọ́ wọn.
Ah,
Àbúrò yín ni àbúrò bàbá àbúrò yín kọ́.
ẹ̀gbọ́n ẹ̀ yìí ó ní issue tó pọ̀.
Rọra. Ta ló ní ó fẹ́ bá mi sọ̀rọ̀ tó fi gbé mi jáde?
Kò sẹ́ni bọ̀dì tó fẹ́ bá yín sọ̀rọ̀, bí mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ẹ gbà mí, kí ló fẹ́ bá mi sọ tó ò lè sọ nù ilé?
Màámi, tí n bá sọ nǹkan tó wà ní ẹnu mi nínú ilé yẹn, inú ilé yín yẹn kò gbà mí 1 second láti dàrú.
Ọlọ́run wà ní fún ẹ ṣe. Kí ni wàhálà yìí ẹ̀ gan? Ó dáa, kí lẹ wá fẹ́ sọ o?
Màámi, ṣé tí gbéraga ni ká pè fún sister mi ni? Àbí wọ́n oppress wa?
Lọ́nà wo?
Ẹ wá, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ ti sọ̀rọ̀, ẹ̀yin sọ̀rọ̀ lọ ni, ẹ tí ì parí ọ̀rọ̀ yín. Ẹ àwọn máa fi ₦1 million lẹ̀ because àwọn ò lówó lọ́wọ́. Ẹ jọ, ṣé tó bá lówó lọ́wọ́, ẹ lọ fẹ́ gbé sílẹ̀ gangan náà? Ẹ lọ ló wà lọ́wọ́ àǹtí mi gangan ló tí gbéraga wọ́n pọ̀ tó tó yìí? Kí ló dé? Àfi bíi pé àwa gan ò ráyé wá. Ṣé wọ́n mọ iye tí èmi kó wá síbí yìí ni? Àbí wọ́n mọ iye tí mo máa transfer sí yín?
Ó parí.
Ah no.
Ibi tọ́rọ̀ wà gan-an nìyẹn. Òun ti sọ iye tóun fẹ́ gbé kalẹ̀. Ìwọ gẹ́gẹ́ bí ọmọlúàbí tó jẹ́ àbúrò tó tó ilé, ìwọ ló máa sọ tí wọ́n fẹ́ gbé kalẹ̀. Kò síjànú tó wà nílẹ̀.
Màmí, ìjà wà ń bẹ̀. Ah, kí ló máa ń mú wọn tó pé kó tó sọ̀rọ̀ máa ti bẹ́, wọ́n á ti bẹ́, àwọn akẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀, èmi ni first born, èmi ni máa kọ́kọ́ sọ̀rọ̀? Kí ló dé?
Bẹ́ẹ̀ni,
Ó dà pé nǹkan ti ń ṣe sister mi. Ẹ
nǹkan kan ò ṣe, ìwọ gan ni nǹkan ṣe, ẹ̀gbọ́n ẹni. Bẹ́ẹ̀ ni, ibi tá a bá dẹ̀ ti pè lórí orí ló máa jẹ́ for life.
Torí mi ìmọye tó kólẹ̀ tó máa ní kí kólórí má play mọ́. Kí ló dé?
Àlẹ́ ìlò lẹ́yìn fẹ́ kó lẹ̀, kò síjànú ẹ̀.
Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ mọ́. Ṣáà inú tí ẹ̀ ń bí mi lọ́wọ́lọ́wọ́, mi ní nǹkan kan tí mo fẹ́ sọ mọ́ ní pé kí n kówó lẹ̀ yẹn, ọkàn mi ò tẹ̀sí mímọ́.
Ó dá ọjà wọlé ká lọ parí ọ̀rọ̀ tá a sọ.
Kí n ṣe kí ni?
Mo ní kó wọlé ká lọ sọ ń tà sọ.
Màámi, tí n bá padà wọnú ilé yín yẹn lọ, á jẹ́ pé olórí ọmọ àlè ni mí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, màámi.
Báwo ló ṣe wá fẹ́ ṣe wàá dúró síbi tá a fi máa ṣe tán? Ẹ ó wọlé lọ, ó ń lọ. Ẹ ò wo, tó o bá wá ṣe bẹ́ẹ̀ yẹn lọ délẹ̀, a jẹ́ pé lórí ọmọ àlè gan-an ni, ọmọ àlè tí ẹ ní ẹ́. Ah ah, irú ọmọ wo lélẹ̀ báyìí o? Kò mọ nǹkan tó ṣe àfi kó bàjẹ́. Ah, ó ní mo ti rọ ọmọ ìgbín náà. Kò burú, àbá bá lọ. Àkójọ kan gba
Ẹ pẹ̀lẹ́ mà.
Ó ṣe jàre ọkọ mi. Àfi sùúrù.
Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí Lọ́ládé lọ bá mi sọ níta, kò ṣeé máa sọ.
Ó ń bínú nítorí mo fún yín ní ₦1 million, àbí?
Ṣé pé ẹ gbọ́?
Màámi, a gbọ́, a gbọ́ dáadáa. Èmi fẹ́ wá bá yín tí ó bá ṣe pé sister mi tó ní kí n máa bá yín. Bó lẹ ti rọ́mọ yín yẹn náà, ó ti bàjẹ́ ju. Kí ló dé? Kí ni ìṣòro ẹ̀?
Òtítù ẹ.
Ẹ wo, mọ́mì, ẹ ṣáà máa gbàdúrà fún un. Torí irú ayé tó ń gbé yìí ò yé mi rárá o. Ẹ kí ni ìṣòro ẹ gangan? Ah, ayé tó ń gbé yẹn ò dáa o.
Sister mi, ẹ jẹ́ máa wò ó ti yín. Lójú yín lẹ́yìn yín tí yín ni mò ń ṣe o. Ẹ mọ̀ pé ẹ̀yin ni mentor mi, ẹ̀yin dẹ̀ ni role model mi. So nǹkan tẹ́ bá ti ṣe báyìí, òun náà lèmi ṣe ń tèmi, mi ò ní wàhálà kankan. Ẹ mọ̀ pé nínú ẹbí mi, màámi, ọkùnrin ló lórí ẹbí wọn bọ̀ nínú family tiwa, obìnrin ló lórí ẹbí tiwa tó ń ṣe nǹkan tó jẹ́ pé ọkùnrin mi ò lè ṣe. Ọmọ kan ṣoṣo bíi 120, màámi.
Ó ti tó, ó tó, Aláròye.
Ẹ wo mọ́mì, bí mo ṣe sọ náà earlier on, máa send ₦1 million sí account yín. Mi ráyè ọmọ yín torí tí bá fi dídá títí ẹ̀ ní mi ní ṣe torí ẹ̀yin lẹbi gbogbo wa. Màá tún máa yọjú sí yín.
Ẹ wo ẹ ṣe tí wàá lọ náà ni.
Eléyìí ò ṣe mọ́tò kékeré, eléyìí kọjá ọkọ̀ kékeré, ọkọ̀ ńlá leléyìí, ọkọ̀ ńlá gidi.
Torí pé táwọn bá wa sọ̀rọ̀ ká máa gbọ́ gẹ́gẹ́ lára àwọn ọ̀rẹ́ mo múlò ó ní pé tí kò bá ń jóni lọ́wọ́ ká fi jó nǹkan. So gbàtí oore yìí wọlé ọ̀ka owó rẹ̀ kí n fẹ́ fi ṣe ẹ̀rìn làmọ́ orí mọ́tò Wí ìyẹn kan dúró kókó mẹ́ràn.
Wí. Ọkọ̀ ló wà ní.
Báàsì.
Kò wá ń jẹ́ kó sí fún ẹ o, ẹ tó bá gbà á lọ́wọ́ ẹ náà kò ní jẹ́ kó sí fún wọn. Ẹ orí mi rèé.
Ẹ Kí ni ẹ mi ò kọ́ sí
Ọlọ́run ṣe dé ìbá fẹ́mi náà. Ẹ ẹ ẹ wo rọ bóyá dúró lẹ̀ bóyá fún.
Ó dúró lọ́kọ́ yóò dúró. Mo kọ̀ pé à ìbọn ìbọn lọ́kọ́ ṣe.
Báwo ni? Ìyá. Wá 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 náà. Orí kan tí Fẹ́mi ẹ̀ṣẹ̀ rà.
Ntọ́lọ́ ń ṣe rè o. Ntọ́lọ́ ń ṣe rè o.
Ẹ̀mí wọn á lò.
Àmì o, ìyá mi, ẹ ṣe kan àmì o, àmì o. Ẹ wò so ẹ ọ̀rẹ́ mi kọ̀ pé bá ti di ọ̀lẹ́ káwọ̀ gbòòrò kádòmí lé lórí àti sùn kádòmí lé lórí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kọ́ṣẹ́ wò. Kọ́ṣẹ́ wò. Kọ́ṣẹ́ wò.
Díẹ̀ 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 bọ́ṣẹ́ wò.
Ó ti yẹ.
Gbogbo ṣáná sí.
Ẹ bá ẹ that's my ọkọ̀ ẹ náà ni. Ọkọ̀ mi ọkọ̀ ẹ ni.
Ládé Ládé. Jóná, ṣàlàyé fún mi, kí ni gbogbo tó perform tàǹsì yẹn náà? Ìrànà ló perform tàǹsì yẹn náà, dàmí lóhùn.
Kò ṣe mí ṣe nǹkan tó ń sọ yẹn rárá. Sister mi ni o, wọ́n mà tún ti gbẹ́sẹ̀ wọn dé o. Gbà mí lọ́wọ́ woman yìí o, ọ̀rọ̀ sister mi yóò wá yé mi mọ́ o. Meeting la lọ ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀ daddy pé ká mọ̀ bí a ṣe fẹ́ kọ́. Sister mi ò tiẹ̀ jẹ́ k'anybody sọ̀rọ̀. Wọ́n ní mo máa fi ₦1 million lẹ́ẹ̀ka kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ìgbéraga ti pọ̀ jù. Kí ló dé? Ṣáwọn yìí gan ọ̀rọ̀ ayé wá ni? Ẹ gbà mí.
Jẹ́ sọ̀rọ̀, jẹ́ sọ̀rọ̀. Ah, kí ló ṣẹ́gun náà? Now, ìbéèrè kan fẹ́ bí ẹ̀dì ọ̀tọ̀ lọ. Ṣé ńgbà tí ẹ̀gbọ́n ẹ tí wọ́n fi ₦1 million tí wọ́n sílẹ̀, ṣé wọ́n ní kó má fowó lẹ̀?
Ẹ̀wọ̀n ò ní má fowó lẹ̀. Ṣé dandan ni kó kọ́kọ́ sọ̀rọ̀ ni? Gbogbo ibi tó bá dé, ó máa ṣàyà gbangba ni, ó máa kọ́kọ́ sọ̀rọ̀ ni. Kí ló dé?
Má rush mi. Ṣé wọ́n ni ẹ̀gbọ́n ni àbí ẹ̀gbọ́n ẹ̀lẹ́gbọ́n ẹ̀? Dá mi lóhùn. Tó ń ṣe tó ń ṣe tó ń wà gbéraga, kí ló ṣẹ́gun náà? Onílara, onígbéraga ni ẹ, ẹlẹ́tanú dẹ̀ ni ẹ. Ìwà ogun wà bàjẹ́ yé ọwọ́ ló wà. Kí ló ṣe gan-an?
Sister mi á gbà. Nǹkan tí máa fojú wọn rí, kó máa ṣàyà gbàgbà sí gbogbo nǹkan yẹn. Á gbà. Wọ ẹ̀mí tí mò ń sọ fún wọn ni, torí mi ò rò pé ó yẹ kó kún ẹ̀. Bọ̀ bó ṣe pè mí yẹn ló bí mi nínú. Kò yẹ kí n sọ anything fún ẹ tí bá dé. Mo mọ̀ pé mi náà ló máa dá lẹ́bi.
Mo ti gbọ́. Ọ̀rọ̀ tí ò tọrọ yẹn, tí ò tẹ̀ tó kọ́ kó máa sọ fáwọn èèyàn ló wá gbé yẹn wọlé again. Bó ṣe ń bọ̀ tí mo tọ́ sọ pé ọ̀rẹ́ mi rèé o, ó ẹ̀ṣẹ̀ ra mọ́tò ni o, báwo ló ṣe sí? O sì sọ pé congratulations, àdúpẹ́ wa bá ẹ yọ̀, o ò lè sọ yẹn.
Bọ́dé, ẹ ṣé mi kí wọn ni?
Bí báwo?
Mo ní ẹ̀mí wọn á lò. So kí ló.
Nígbà tó sọ ẹ̀mí wọn á lò, ṣé bóyá sọ̀rọ̀ sí lélẹ̀? Àbọ̀ ní ẹ̀mí wọn á lò òdèwé lọ́bẹ̀.
Ẹ ṣé kí n hug wọn ni? Àbẹ́mi jẹ́ ìyàwó ilé wọn. Kí ló rà kan pè ní mọ́tò? Wọ́n ra rú yẹn, wọ́n pè ní mọ́tò. Ẹjọ́ tó bá ra jẹ́ tí wọ́n máa gbé káàkiri àdúgbò ni.
A máa kú báyìí àbí kí Ládé máa pa mí o, Ládé máa pa mí, máa pa mí. Kí ló dé gan-an? Kí ló dé gan-an?
Ṣo fẹ́ gbọ́? Ṣó ti rọrẹ ẹ pin ni? Àbí ó mọ nǹkan tí mo lè ṣe fún ẹ? Kí lè ní ìtọ́ṣu? Jọ, kí ni nǹkan tí ọ̀rẹ́ ẹ rà? Ó ra mọ́tò, mọ́tò, ọkọ̀ gan ló ń pè tó rà, kò ń ṣe mọ́tò. Ó ra ọkọ̀, jọ má bínú. Ṣé o mọ nǹkan tí lè ní ìbá ṣe, o mọ nǹkan tá a lè dà lọ́la ni? Ó rọrẹ ẹ pin ni. Jọ, tó bá yẹ pé jet ló ra nǹkan, ó mọ̀ máa ṣe rally káàkiri. Bóyá kí n hug ẹ̀. Ṣé ti ẹ̀wọ̀n ọ̀rọ̀ sister mi yàn? Ó yìí ń bí mi nínú. Ó yìí ń bí mi nínú. Ara mi ò gbà mọ́sẹ̀.
Ẹ ṣé gan ni, sir. God bless you, sir. Kò sí wàhálà, sir. Ó máa wá bẹ̀rẹ̀ Monday náà nìyẹn, sir. Oh, you are the best, sir. Thank you so much, sir. Oh, all right, sir. All right, sir. Ah, ọ̀rẹ́ mi, congratulations. Ọ̀gá mi ti gbà pé kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ní Monday. Are you not happy?
Mi ò ní interest lórí ẹ̀ ni.
Bí ti báwo?
Ìgbà tí mo pè ẹ́ pé kó bá mi wáṣẹ́, mo sọ irú iṣẹ́ tí mò ń wá fún ẹ. Mo ní pé ilé iṣẹ́ tán bá ti lè fi mí ṣe MD àbí kó fi mí ṣe managing director ilé iṣẹ́ yẹn, mi ò lè ṣe.
Hey, but you will start from somewhere. Ibì kan ló ti máa bẹ̀rẹ̀. What are you saying?
Kò gbọ́ nǹkan táwọn kan sọ ni. Wọ́n ní pé bí mo ṣe máa ṣe nǹkan mi kò yí padà, bí mo ṣe fẹ́ ṣe tèmi nìyẹn. Thank you.
You are a fresh graduate, for crying out loud. Post tí wọ́n offer ẹ̀ yìí, kò sí nǹkan tó bad nínú ẹ̀. Eh? As time goes on, wọ́n máa promote ẹ.
I said I can't do it. Ah.
Ẹ gbà mí. O ṣe ṣe tán, o fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, o fẹ́ di managing director just like that. Who does that? O ní any experience kankan whatsoever.
Kò sí nǹkan tó kàn mí, bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi nìyẹn. Ṣó ti gbọ́?
Fọláwẹ̀.
Rọra pè mí, kí ló ṣẹlẹ̀? Ṣé mo dákú ni? Òun ní Fọláwẹ̀ Fọláwẹ̀ bá mi wá ṣe iṣẹ́ dáadáa. Mi mọ iye tó fẹ́ máa fún mi ń bẹ̀, ṣé kí n máa gba 20,000 lóṣù?
Ẹ wo baby tí mò ń já lamba. Fọláwẹ̀! Oh my God. Ẹ gbà mí. Ìwọ fresh graduate. O ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ for the first time. O ní managing director ló fẹ́. It will, I don't even know.
You dey worry me. Kọ́mọ ẹlẹ́ran máa jẹ́ gungun. You dey worry me. Kọ́mọ aláṣọ máa wà kísà. I say you dey worry me. You dey worry me.
Dé mi,
Bọ̀dé.
Ọlọ́ládé mi, arẹwà tèmi nìkan. Sórí tó bá ṣe ṣe ni o, tó bá tún ayé wa, èmi Ọlábọ̀dé màá sọ fọlọ́run pé Olódùmarè, obìnrin bí kí ni mo sọ, obìnrin báwo, Ọlọ́ládé gangan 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 mo fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó mi.
Thank you. You can say that again, but ẹ̀sà ẹ̀ ti pọ̀ jù. Bọ̀dé, nǹkan tó bá wà lọ́kàn ẹ̀ ni kò sọ.
Èmi ń sà.
Òun sàmì nì.
Tó bá rí bẹ́ẹ̀ bọ̀, mi ò sa nǹkan tó wà lọ́kàn mi gangan òun ni mo sọ yẹn. And then anyway, ẹ̀yẹn by the way, Ọládé,
Kọ́ mi.
ṣé o lè ṣe nǹkan kan fún mi?
Kí ló dé tí mi ṣe lè ṣe nǹkan fún ẹ? Tí kinní yẹn bá wà ní ìkáwọ́ mi, kò sí nǹkan tí mi lè ṣe fún ẹ. Even màá tún ṣe jù kọjá bó ṣe rán mi.
Torí tó bá ṣe fún mi, inú mi á dùn gan. Tó bá dẹ̀ ṣe kinní yẹn, ó máa ràn wọ́n gan fúnra rẹ̀ lọ́wọ́.
Oh,
Bẹ́ẹ̀ ni. Jọ, ṣé o lè change
change.
àwọn ìwà tó ń wù yìí? Ṣé o lè change?
Mi ò rí nǹkan tó bá dé mi lọ.
Ẹ̀hún tí mò ń sọ òye ẹ̀ kò má pretend. Àwọn ìwà tó ń wù kì í ṣe nǹkan tó dáa. Ìwà bíi kéèyàn máa lára èèyàn, kéèyàn máa ní àfojúsùn, kéèyàn máa ní bíi péyàn lójú àwọn péyàn ṣe gbéraga ni. Ẹ àwọn ìwà yẹn ń ṣe nǹkan tó dáa, kéèyàn máa ṣe nǹkan tí ò tó kó máa pera ẹ̀. Tó yẹ pé tó bá ṣe lọ bẹ́ẹ̀ yẹn, kì í ṣe ìwọ nìkan ló máa kó bá, ó máa kó bẹ́ẹ̀ mi gan tí mo jọkọ ẹ̀. For instance, wọ́n ọ̀rẹ́ mi tó ra mọ́tò tó gbọ́ lọ́jọ́ ẹ̀, wo bó ṣe ṣe sí. Èmi ò gẹ́gẹ́ bí obìnrin tó jẹ́ tí mo pé aya rere lè mo mọ̀ ẹ́ sí lọ́dọ̀ tèmi. Bó ṣe kọ́sẹ̀ bá wa mọ̀ pé ẹ̀ kí n kọjá pé kó ọ náà dunnú pẹ̀lú ẹ̀ ní kó ẹ kó yọ pẹ̀lú ẹ̀. Gbogbo àwọn nǹkan yìí tó bá ń lọ bẹ́ẹ̀, tó bá ń lọ bẹ́ẹ̀, kì í ṣe wọlé ara ẹ̀kọ́ lọ́wọ́ kó bá wa fi kó bèbí náà tí mo jọkọ ẹ̀.
Now I know. Ìsìn gangan ni mo ṣẹ̀ mọ́bi tó ń bọ́rọ̀ lọ.
Ṣé mọ́tò lọ̀rẹ́ ẹ rà yẹn? Ìyẹn ló ń pè ní mọ́tò. Jọ, kí ló fún ẹ ní assurance wípé èyí tó jù yẹn lọ ò ní rà? Kí ni mọ́tò ìyẹn jẹ́ mọ́tò gidi?
Má sọ bẹ́ẹ̀. Ara nǹkan tí mò ń sọ fún ẹni tí mò ń bá ẹ sọ, má sọ bẹ́ẹ̀ yẹn. Àwọn ìwà yẹn máa ń dàbí pé ó máa jẹ́ pé bóyá onílára ni. Ó tọ̀rọ̀ ni mò ń sọ fún ẹ. Kì í ṣe nǹkan tó dáa.
Mi ò lè change because nígbà tó ní kí n change nsìn, kí ni mo fẹ́ change sí? Because ìwà tèmi ni mò ń wù yìí. Tó bá ní kí n change nsìn, ṣó fẹ́ sún mi kí n lọ máa wùwà oníwà ni?
Ládé, èmi kọ́ ló máa sọ fún pé ìwà ló ń wò. Mi ò ṣẹ̀ mọ́ ẹ o. Má gbàgbé pé kó dé pa fẹ́ra wa gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó àti déètò. O ò dẹ̀ wúwà báyìí, òwò náà mọ̀. Ibi tí wàá tó bá lọ ti gbé gbá ìwà yìí ni mò ń sọ pé kó lọ jùlẹ̀ padà síbẹ̀.
Fine, ó ní ìgbà tó ti fẹ́ mi, kó tó fẹ́ mi, I date, fine, I date. Nígbà tí mi àti ẹ̀ ò jọ gbé, tá bá jọ gbé lọ bèrè ìwà mi lọ́wọ́ màmí, wọ́n máa sọ pé ìwà mi ni mò ń wù yìí, mi ò ń wùwà oníwà. Ẹ sọ nǹkan mi.
Kí sọ nǹkan mi?
Because kò yé mi nǹkan tó ń sọ, ìwà mi ni mò ń wù yìí. Mi ò mọ bí mo ṣe lè wùwà oníwà.
Ìwà ẹni
Yes dear.
kò lè change.
Bọ́dé, ṣó fẹ́ kí n change sí ìwà oníwà ni? Ìwà mi gbogbo ni mò ń wù yìí, mi ò dé rí nǹkan tí ò dá mẹ́.
Kí ni mo yàn? Kí ni mo yàn? Ire ni mo yàn. Ọlá ni mo yàn. Kí ni mo yàn? Kí ni mo yàn?
Fọláwẹ̀, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú iṣẹ́ tí ọ̀rẹ́ ẹ̀ lóun bẹ̀rẹ̀ tó sọ pé ò ṣe?
Màmí mi lè ṣerú àwọn iṣẹ́ dáadáa bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ tó bá mi rí yẹn ò make sense.
Kí ló dé?
Màmí, iṣẹ́ yẹn ò make sense jàre. Secretary lásán ló fẹ́ fún mi, ordinary secretary.
Ṣé sẹ́kítírì ò wá dáa ni? Iṣẹ́ dáadáa ni, kódà ó máa lọ́fíìsì tiẹ̀. Àbí èwo ni o tún wá ń sọ lẹ́nu yìí sí? Ẹ kí ló wá fẹ́ ṣe o tó bá ṣe sẹ́kítírì?
Màmí, ordinary secretary lásán ló fún mi. Báwo náà yẹn máa ní kí n wá ṣe secretary kí n máa gba 25,000 lóṣù?
Ẹ gbà ẹ gbà mí.
Ṣọ́fọ́ nìyí.
Sẹ́kítírì náà dáa. Ibi kan ló ti máa bẹ̀rẹ̀. Pàápàá wọ́n ní iléeṣẹ́ yẹn gan pé iléeṣẹ́ tó tóbi dáadáa ni. Ìgbà mélòó náà máa fi promote ẹ síwájú tí wàá náà díyàn ńlá? Ẹ ò dá post wo ló wá expect kan fún ẹ tẹ́lẹ̀?
Màmí, tó bá ti lè fún mi ní managing director iléeṣẹ́ yẹn kán gbàgbé ẹ̀, mi ò lè ṣe, màá wáṣẹ́ mi, màá bọ́ sí gbòòrò ń sìn, màá wáṣẹ́ mi ni. Mi ò lè ṣe.
Managing director. Ṣé o gbọ́n tó ń sọ lẹ́nu? Ṣé ó dùn létí ìwọ gan? Ó jẹ́ bí iléeṣẹ́ bàbá ẹ̀. Bàbá ẹ̀ gbé kan kalẹ̀ ló bọ́ síbẹ̀ ló máa ṣe. O fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tó ẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. O ló fẹ́ ti bí MD bẹ̀rẹ̀. Ó dá ńgbà tó bá dẹ̀ fẹ́ ṣe promotion o. Post wo náà máa fi yín sí o?
Èmi ò mọ̀ post tó bá wù ọkọ fún mi sí. Ẹ̀yin náà wà àǹtí mi sí iléeṣẹ́ tó ti ń ṣiṣẹ́, àwọn ní MD bẹ̀. Nǹkan táǹtí mi bá ti ṣe, òun ni mo fẹ́ máa ṣe. Ẹsẹ̀ táǹtí mi bá ti gbé, òun ni mo fẹ́ máa gbé. Tó pé kí ni, ìyá kankan náà, bàbá kankan náà ló bí wa. Àmọ́ so ń gan ni mentor mi, so nǹkan tó bá ti ṣe báyìí, òun ni mo fẹ́ máa ṣe. Lẹ́yìn gbogbo ìtàn sọ yẹn, màmí kò sọ̀rọ̀ mi, ẹ gbàgbé, màá wáṣẹ́ mi, ẹ fọkànbalẹ̀.
Ẹ gbà mí. Ṣé ọmọ ọdún tí ẹ̀gbọ́n ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó fi di pé wọ́n promote ẹ̀ títí tí tó fi débi tó wà ní? Ṣé ó sọ fún ẹ pé ìjọ kan tó ń débi iṣẹ́ yẹn náà lòun ti fún òun ní post tó ń wáyé? Aláìní kan ṣe ni. Ṣé tí mo bá sọ wípé kẹ́ ẹ máa tọ ipasẹ̀ ẹ̀gbọ́n yín sí dáadáa, ṣé bí irú eléyìí ni mo wá ń sọ ni? Á dáa kó tètè lọ gba iṣẹ́ yẹn o.
Màmí, ẹ̀wọ̀ ẹ fún mi lẹ̀, mi ò lè gbaṣẹ́ yẹn. Ṣẹ́ sóúnjẹ àbẹ́ ẹ̀ sóúnjẹ bí ń pa mí. Mo ti jáde látàgbò tẹ́ ẹ̀ sọ ìkò bá mi. Mi ò lè gbárù iṣẹ́ bẹ́ẹ̀ yẹn tó máa fún mi 20,000 lóṣù. Ló gan mo fẹ́ máa fẹ́ yín gan bẹ̀. Ṣẹ́ sóúnjẹ àbẹ́ ẹ̀ sóúnjẹ o. Èmi ò lè ṣe irú iṣẹ́ yẹn o.
Ó bá mo ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ ní ìsìn pọ́nlọ́wọ́ kèmí aláìní kan ṣe ọ̀lẹ ọ̀lẹ alápá máa ń ṣiṣẹ́ oníranù burúkú ọ̀dẹ̀ èèyàn náà fi ń ṣe mẹ́sẹ̀njà ń bíṣẹ́ wọ́n fi tayọ̀tayọ̀ gbá ní ibi gbogbo ti gbárù eléyìí gàrí ó bẹ̀rẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tá bẹ̀rẹ̀ iṣẹ́ òun wá ṣe ní managing director. Mo ni mo ti wá kúrò àwọn ọmọ ìbá yìí àbírú kí lè bá yìí.
Lọ́wọ́ ní kí ló ṣẹlẹ̀, kí ló wíwà kí ni ó sọ̀rọ̀ tó fọ́ ní ó sọ pé kí ni ṣé kí má rẹ̀ rí. Báwo ni ìdí ẹ ṣe wà ókè?
Fine sir. Ọkọ̀ Fọlá yín ò ṣáà kì í béèrè mi. Ojoojúmọ́ dẹ̀ lèmi béèrè yín lọ́wọ́ sista mi. Sí wàhálà. Ṣe ní béèrè yín àǹtí mi ṣe ẹ̀ jíṣẹ́ fún wọn pé mo máa ń béèrè wọn gbogbo ìgbà ni.
Má jẹ. Mommy, yes ma.
Yọ̀ọ́lá,
Ìgbà wo ni wọ́n débí?
Mo rò pé ó sọ fún mi pé mọ́mì ti mọ̀ pé mo wà lára dìní àgbà wo.
Rárá o, mo kọ̀ wọlé, mo gbómi jáde fún yín ní jáde.
Ẹ rà mà.
báwo ni?
Yes ma.
Ó ti yé mi, Ìyàwó ẹ ó ti pẹ́ kó tó di pé ó wálé ló bá ní kó fìyẹn wá kúkú ṣe kí ni kó wá mú lọ ń bí.
Not really, not really. Mo wá sí ọ̀dọ̀ Láre. Òun náà dẹ̀ sọ fún mi pé òun ní family meeting bí. So bí mo ṣe ṣe tán lọ́dọ̀ Láre, òun ni máa wò pé mi ì mọ̀ bóyá ó ti ṣe tán bí kí n yà kí n wojú wọn. Pé bóyá mo lè máa kókó ẹ parí ẹ.
Máa gbé wọn lọ.
Mo ti tí ì ṣetán rárá.
Okay.
Ó ti dá báyìí, ó mọ̀ ọ́ rìn, ó bá wa lẹ́nu ọ̀rọ̀ náà. Ṣé ìyàwó ẹ ti sọ fún ẹ pé a fẹ́ ṣe ọdún kẹwàá tí bàbá wọn ti kú?
Oh, remembrance daddy, right? Ó sọ fún mi o, ó sọ fún mi. Wọ́n rántí sọ yẹn, wọ́n rántí sọ yẹn, bẹ́ẹ̀ ni. Mo lè sọ fún pé kò sí wàhálà, Ọlọ́run á mọ́jọ́ rò.
Bẹ́ẹ̀ ni, ó ní pé ká má worry about everything tá a fẹ́ ṣe.
Ìyẹn náà dáa.
Did you not say that?
Ìfẹ́.
Mọ́mì, ẹ máa ń ṣe àwọn nǹkan mi tí mi ò like. Kò dẹ́ ń ṣe gbogbo nǹkan ni mo gbọ́dọ̀ máa sọ̀rọ̀ sí. Nígbà tẹ́ mọ̀ pé ẹ ti conclude pẹ̀lú ọkọ àǹtí mi àtàǹtí mi, ipa àwọn ló fẹ́ gbé gbogbo party tẹ́ fẹ́ ṣe. So kí ló dé tẹ́ ṣe pé mí tì, mọ́mì?
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ ń wò mí ràn ní. Ṣé nǹkan mi ò sí mi? Nígbà wo ni mo pe ọkọ àtìyàwó jókòó tá a ti sọ tẹ́lẹ̀? Ṣé nígbà tí ò dùn ẹ́, ibi náà ni mo ṣẹ̀ ti ń bá wọn sọ̀rọ̀ yìí sínsìn. Àbí kí ni yẹn?
Sista mi, ẹ máa ní sùúrù náà. Ṣebí mọ́mí ṣe ń sọ̀rọ̀ yín sí ni gbogbo aládé ń fi tí ara wa gbọ́. Ẹ wo, nǹkan tẹ́ bá ti ṣe, òun lèmi ṣe o.
Wá, ṣé wàá òkè ṣá? Ta ló ń jẹun tájá ń jùrù? Mò ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀. Irú àrífín wo leléyìí?
Ọdún mélòó ló gbà lọ́wọ́ mi?
Ọ̀tọ̀. Níjọ́ tí n bá tún ti ń sọ̀rọ̀, tó bá gbé ẹnu ẹ sí ọ̀rọ̀, nǹkan tí máa ṣe fún ẹnjọ́ ò ní láìkẹ́.
Kì í ní dábẹ́ ẹ fẹ́ dàgbẹ́nu sọ̀hún, ó ní mú ẹ.
Lọ́ládé, nǹkan mi wà bẹ́ẹ̀ ni. Kí la gbé kí ló jù? Calm down now. Ṣé wàá òkè ṣá? Ẹ gbà mí kẹ́.
Wà òkè.
Calm down now.
Èmi ni mi wà òkè.
Ẹ wà òkè o.
Èmi ni mi wà òkè.
Babe, stop, stop.
Ẹ mọ reason. Nítorí mi ni mo ṣe mistake inú ọ̀rọ̀ tó wà lẹ̀. Torí kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe ẹ̀kọ́kọ́ kì í ṣe kejì tí màá sọ̀rọ̀ tí Lọ́ládé máa fẹ́ try láti fẹ́ wọ́n mi àbí kó embarrass mi. So mi mọ nǹkan tí mo ṣe fún Lọ́ládé, mi mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ o. So ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ Lọ́ládé.
Kí ló ṣẹlẹ̀? Stop jàre, baby.
No, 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 no. Wọ́n orí tí ó bá ti wà lókè èèyàn kò kì í fi tẹ̀lẹ̀. Orí ni ẹ́, òun ló mọ tó ti rí wàhálà àtàwẹ́wẹ́ fi tiẹ̀ sílẹ̀. Kí ló dé gan-an?
Wọ́n kàn máa fi mi sí sọ̀rọ̀ mi because ilé ọkọ kan náà lèmi náà wà. Yeah.
Àwọn dà, ta ló ń sọ̀rọ̀? Ẹgbẹ́nu burúkú sọ̀hún.
Èmi ṣe ń wáyàwó ni o.
Àwọn náà dà.
Àrógò.
Kí ló lè tó wọ́n gbogbo eléyìí kan náà?
Ẹ stop ẹ, ìyàwó léèyàn kan ní mi láì gbogbo.
Ẹni sùúrù, ẹni sùúrù fún mẹ́jọ, ẹjọ mọ́ ń bọ̀. Kí ló fa ló ń ta ìṣà?
Ẹ wo àǹtí mi.
Ìyọ̀bá jẹ́ látara òyìnbá tún wọlé wá tún lọ ogun, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ìyá àbèjì, ìwọ àti ta ni kí ló fariwo?
Mọ́mí ẹ̀ka alẹ́ jàre. Mo ń bọ̀ sí mo láwọn aráàlú náà ń sọ̀rọ̀ ọmọ ẹ̀pọ́n tó fẹ́ ṣòro lálẹ́ yìí. Ṣé wọ́n tàbá jáde ṣé kàdé má rí léwọ̀ mọ́ ni?
Ẹ gbà mí, ẹ ṣé bí wọ́n ti máa ń lu aago tá a ti máa mọ̀ tẹ́lẹ̀ ni.
Mọ́mí kò yé mi mọ́ o. Àwọn ẹ̀rí pé dàgbẹ́ láwọn àlejò jẹ́ ní kò sọ ọ̀dọ̀ yín kan má wulẹ̀ lọ́lé tẹ́lẹ̀ àwọn ará bí.
Ọlọ́run o, ó ṣé, mo dúpẹ́ Ọlọ́run.
Yes, ma, ó dàárọ̀ mà.
Ó dàárọ̀ o.
Èmi ò ṣe bẹ́ẹ̀ wọ.
Jíjáde tí mo jáde ń tọ́ máa ń sọ fún mi ń ta nísìn ni pé òrò máa ké. Wọ́n ṣe sọ fún bẹ́ẹ̀ ni lálẹ́.
Mọ́mì, èmi ń lọlé o because mi ò sọ fọ́kọ mi pé máa sùn ta.
Ẹ wo, á dáa kó o pe ọkọ ẹ lórí aago pé o wálé o, ẹ má sọ mí dolórí burúkú, kò sẹ́ni tó ń jáde ń bí lálẹ́ yìí. Ìwọ wọlé, tètè lọ dáná oúnjẹ, kó o dẹ̀ tọ́jú gbogbo àwọn yàrá yẹn torí àti sùn. Ẹ ti gbọ́ mi báyìí.
Àwọn tó ṣẹlẹ̀ ni pé mọ́mì. Ẹ tiẹ̀ máa mọ bẹ́ẹ̀ ṣe máa bá Mrs. Lọ́ládé sọ̀rọ̀ pẹ̀lú agídí tọ̀dọ̀ tí wọ́n bọ̀ tí nǹkan tèmi wò ni pé bébì jẹ́ kí mi máa lọ, ó ti ẹ jẹ́ kí mi máa lọ kó tó di pé òrò ké ó yìí máa tó bí 12:31, jẹ́ kí mi tètè máa lọ.
Lọlé níbo?
Wọ́n á máa bọ̀ láàárọ̀.
Ó lè lọ, àjọ máa wà ń bí ni.
Ẹ wò.
Ok mọ́mì, tó bá ti rí bẹ́ẹ̀, ẹ wo time nísìn, to 11 la wà. Ẹ jẹ́ kí mi àti ìyàwó mi máa lọ. A máa ti kúrò ládùúgbò yín kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ké orò yìí. Ẹ jẹ́ ká máa lọ ẹjọ́.
Àwẹ̀ ẹ lè lọ ibì kankan. Ṣe fẹ́ gbọ́?
Ọ̀rọ̀ sì pọ̀ tá a fẹ́ sọ kó tẹ̀ tó di páláriwó dé. Ṣe mọ̀ pé à ń fa ọ̀rọ̀ kan lọ́wọ́ ń bìbà ní ti bàbá wọn tá a fẹ́ ṣe remembrance ẹ̀ àti ìyanjú ọ̀rọ̀ yẹn. Ṣe wá rí àǹtí tó wọlé lọ yẹn, ọ̀rọ̀ tiẹ̀ náà sì wà nílẹ̀ tá a máa sọ o. Ọlọ́run ní jẹ́ ká rógun wàhálà o, àní rógun o.
Ibo mo fẹ́ sùn bí another problem yẹn.
Bó ló fẹ́ sùn bí báwo? Yàrá márùn-ún ló wà níbí ìbáyìí kọ́ ló ti tọrọ mi.
Ṣé màá ní pé ṣé màá ní mi lè sùn bí ni? Ṣé nǹkan tí mo bẹ́ẹ̀ sọ nìyẹn? No, ṣé nǹkan tí mi bẹ́ẹ̀ sọ nìyẹn?
Táyé bá kọ ẹ, tẹ̀bí bá kọ ẹ o. Tó bá ń bú ẹ, tó bá ń pẹ̀gàn ẹ o. Fake people all around, don't let them. Bó pẹ́ títí akólòlò wá pé bàbá, pé bàbá. You alone, you are one of a kind. Òṣùbà rẹ̀. I know you will do what you.
Ìfẹ́, ìfẹ́.
Mo dárò. Mo dárò, mo dárò. Kí la fẹ́ ṣe báyìí?
Kò ṣe mí.
Jẹ́ iyọ̀ kì í tètè lọ fọ́.
Tó bá yọ tó bá lọ fún ibo ló fẹ́ sá sí? Wá pa sí ti dé. Jẹ́ ká rọra fílẹ̀ báyìí. Jẹ́ rọra fílẹ̀ báyìí. A máa yí fáǹsì, ó máa gbẹ dáadáa. Ó máa gbẹ. Mo ti tọ̀. Mo tún tọ̀ lé.
Sista Ìfẹ́, sista mi, sista mi.
Ta ni ẹ? Má ṣe, má ṣe, má ṣe.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Má bọ̀, má bọ̀, má jáde, má jáde, fílẹ̀, fílẹ̀, pàdé kò lọ búlọ̀kù ẹ̀ pọ́tà, má jẹ́ orí tọ̀ mí, mo tọ̀ lé àná. Mi ò tọ̀. Mi ò tọ̀ lẹ́nu.
Màámi, ẹ bá mi kìlọ̀ fún Lọ́ládé gan o. Ẹ jọ̀ọ́ lọ́ba mo fi bẹ̀ yín mà. Gbogbo nǹkan ni mo fi ṣeré nílé ayé mi, àmọ́ mi ò báyọ̀ fọkọ mi ṣeré. Ẹ kàdálẹ̀ ká tún ṣànà. Ṣé ọkọ mi ṣẹgbẹ́ Lọ́ládé ni? Ṣẹgbẹ́ ni wọ́n ni. Torí pé wàá fẹ́ yàn lọ́dọ̀ yín. Mo láìpẹ́ o, ẹ bá mi kìlọ̀ fún gan, ẹ bá mi kìlọ̀ fún gan. Ah. Ó bẹ́tà ọ̀, ẹ bá mi bá sọ̀rọ̀, ọkọ mi ò ń ṣẹgbẹ́, kó má fọkọ tèmi ta yín o. Tó bá ń fi ọkọ tiẹ̀ ta yín nílé, kó má fọkọ tèmi ta yín, ẹ bá mi kìlọ̀ fún mà. Mo ti gbọ́ yín mà, ẹ má bínú. Ẹ ṣé, ó dàbọ̀.
Why are you doing this?
I don't understand.
You should understand. Torí mi mọ reason tó fi ṣe lè tó ṣe. Why tó mo máa fi bá àbúrò ẹ̀ jà nítorí mi?
Kí n má bàa búrò mi jà, ó disrespect ọkọ mi, ó ní kí n má bàa búrò mi jà.
Wọ́n borí. O ní láti máa fi ẹjọ́ Lọ́ládé súnmọ́ mi. Lọ́ládé ni àbúrò ẹ̀ ni. Gbogbo sí bó ṣe lè wò kó rí bó ìjábúrò ó ti jábúrò mi náà. Máa bá wí fún ara mi, máa bá sọ̀rọ̀ fún ara mi. Inú ń bí lọ́wọ́ ni náà ń fi lẹ̀ fi sílẹ̀.
Ah no, don't say that, don't say that. Kò ní right kankan láti disrespect ọkọ mi. So màmá ẹ̀ náà mo lè fẹjọ́ ẹ̀sùn. Ṣó ti yé? Ah.
Ta lọ́kọ ẹ?
Ìwọ ni.
Ṣé bíbi tí mo jọ pẹ̀lú dem disrespect? Ẹ̀yin ò ṣe problem náà, fi sílẹ̀. Èmi ni ò respect mọ́, èmi ni ò honour mọ́. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, máa mọ bí màá ṣe bá sọ̀rọ̀. Mi ní fẹ́ kó lọ máa bá àwọn mọ̀lẹ́bí ẹ̀ jà nítorí tèmi, mi ní láìkẹ́ bíbí.
Jẹ́ kán bá mi jà. Ó ti wá tọrọ mi, wọ́n dẹ̀ tún ní kó máa mú mi lọ pátápátá. Mi ìdẹ̀ jẹ́ sọ́ọ̀nì mọ́ ọmọ, sọ́ọ̀nì ti ẹni mò ń jẹ́. So mo lè bá wọn jà kí n tẹ̀lé ọkọ mi lọ.
So kí ni ìtumọ̀ nǹkan tó ń ṣe yìí? Kí ni nǹkan tó ń ṣe yìí náà? Ah, wọ́n jẹ́ kí n bá ẹ sọ èyí tí ó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. O máa try láti ignore lady yẹn ni. Fi sáyà rẹ̀. Tó bá ignore ẹ̀, tó ò dá sọ̀rọ̀ ẹ̀ mọ́, tó ò bá pariwo bó ṣe ń bá pariwo yìí, possibility wà kó realize pé gbogbo nǹkan tó ń ṣe ò make sense. Á dẹ̀ padà wá láti wá apologize fún nǹkan tó ṣe tí ò dá. But tó bá ń bá pariwo, ìwọ̀n gan wọ́ ọ̀rẹ́ nìyẹn náà. Tí ò
Mo ti gbọ́.
better. Ìfẹ́ mi. Ìfẹ́ mi.
Ta ló lọ sọ́dọ̀? Ṣé mo fẹ́ àbáyé?
Fi mí sílẹ̀ o, fi mí sílẹ̀.
Ta ló fẹ́ àbẹ̀ wo ni Fèmí sílẹ̀?
Stop, stop, stop.
Wo ni Fèmí sílẹ̀?
Ṣé bó ṣe yẹ kó bẹ̀ mí nìyẹn ni? Fi mí lẹ̀.
Nàìjíríà. Kí ló máa ń ṣe lè lọ?
Fi mí lẹ̀ jọ̀ọ́.
Kí ló máa ń ṣe tó máa kí ló máa gba ẹ̀ nìkan lórí?
Má bá mi ṣeré. Má bá mi ṣeré, fi mí lẹ̀.
Kí ló ta ló bẹ̀ mí bẹ̀ ṣeré?
Mo ò bẹ ṣeré.
Kí ló fẹ́ bá ṣeré fún?
Stop.
Kí ló fẹ́ bá ṣeré fún?
Sister, sister, brother, brother, jọ̀wọ́ má mi kan, owó ń bọ̀ ọ́. Folks and haters, tó bá ń pẹ́ gan, they no be almighty. Ẹni lórí onífìlà, so màmá máa dé yá mi ṣe, ẹni tó máa bá mi kalẹ̀ ní kìyàn. Make I no marry failure. Torí bó pẹ́ títí ọ̀la mi ṣì ń bọ̀. Ilé mi á kún fàyọ̀. Borí bá pẹ́ nílé àdìrẹ, àdìrẹ. I got trust in you, I don't trust myself and I trust nobody.
Àfìgbà tó fẹ́ di ara ẹ̀ síta. Àfìgbà tó ní ẹ wo bí mo ṣe tó rèé o, bí mo lè bá ẹ sọ̀rọ̀ wípé kò má bá sister mi sọ nǹkan kan nípa ọ̀rọ̀ contract. Àfìgbà tó lọ sọ fún àǹtí mi. Ah! Sister mi pè mí o.
Kí ló sọ?
Mo dẹ̀ mọ̀ yí pé ibi tí wọ́n wà yẹn, àwọn èrò pọ̀ síbẹ̀. Sister mi láti máa sọ fún mi wípé ọkọ ẹ pè mí o, ọkọ ẹ ní kóun bóun gba contract, òun dẹ̀ máa bá gbà á. Ṣó ti wá rí i pé mo ohun gbogbo nǹkan lòun fi jù ẹ́ lọ báyìí? Ìyẹn sister mi káṣẹ̀ wá lọ́wọ́ wà níbi tí èèyàn ò sí, bíi pé bóyá ó dá wà ní hidden place, pé wọ́n pè mí pé àbúrò mi o, nǹkan báyìí báyìí. Àwọn èèyàn kàn bẹ̀ sí ní sàwọn ni dájúdájú ibi tí àǹtí mi wà, èrò tó wà ń bẹ̀ tó kò fi rẹ̀ ṣe ẹlẹ́yà. Bọ̀dé, kí ló dé tó yẹ ṣe ẹlẹ́yà tó yẹn? Mo dẹ̀ ní kó má pè wọ́n.
Àwọn náà sọ yẹn fún ẹ.
Ah! Wọ́n mi tiẹ̀ ní fún ọ̀rọ̀ kankan, ọ̀rọ̀ tó sọ ó pọ̀ bọ̀, tá a bá wọlé àtúmọ̀ sọ tó mi fi pariwo ń bì.
Ládé, Ládé,
Ẹ́ má bẹ̀ mí o, torí o ti fọkọ̀ pọ̀ rẹ́dì, mi ò gbẹ́bẹ̀, mi gbẹ́bẹ̀.
irọ́ la pa ẹ́, irọ́ la pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé àdúrà tí mo máa gbà á sí ni pé kí ọ̀rọ̀ yẹn má ba ti jẹ́ kanlẹ̀kanlẹ̀. Ó dẹ̀ farabalẹ̀, ó dẹ̀ mú irọ́ yẹn lá, ó mú lódindi, ó mú lódindi, ó tún wá tún hun, ó tún hun, ó tún hun. Ṣé wàá pé ẹgbẹ́ sìstá ni mo wà báyìí nígbà tó pè yẹn pé mo wà lọ́dọ̀ àwọn?
Ẹ wọ́n ṣàpè mí,
Ẹ ṣé tó sọ ìwọ sọ yìí?
wọ́n ṣàpè mí.
Ṣé ohun tó sọ ló sọ?
Ṣé wọn ò pè mí? Mo náà pè mí ni. Ẹ ṣé mo ní kò sọ̀rọ̀ kọ́pìnì fún wọn mọ́?
Ládé, Ládé,
Ẹ ṣé wọn ò pè mí ni? Mo náà pè mí ni. Wọ́n bá pè màá náà pè mí ni. Wọ́n ní ládé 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 tó gbà.
ó má para ẹ̀ wọ́n máa yìí. Ládé, tó bá ní hypertension, mi ò ní bí ọdún lọ́dọ̀.
Sísá mi, ẹ ká sọ ma. Ọláwẹ̀. Yes ma. Àlàáfíà ni. Adúpẹ́.
Hey, a máa rí ẹ.
Ẹ mú wá. Sísá mi, ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ẹ tẹ́ ẹ̀ ń fọjú fè fúnra yín.
Jọ, kí ló tí mi lè fọdún fẹ̀ fúnra mi?
House help yín kọ́, ṣé washing machine yín bàjẹ́ ni?
Question ṣe wá pọ̀ tó yìí torí Ọlọ́run. Ó wù mí kí n fọ ni, mi ì lọ bí iṣẹ́ lẹ́nìí kí n lè fi ṣe exercise.
Àǹtí mi, tẹ́ bá fẹ́ ṣe any exercise, ó yẹ kẹ́ ẹ lọ ṣe road work àbí kẹ́ ẹ lọ gym.
Ó dáa, kò sí nǹkan kan kàn wù mí kí n fọ ni, jọ nítorí Ọlọ́run. Ṣé kò sí tó fi pè mí kó tó máa bọ̀? Ṣé kò ṣọ̀rọ̀ olówó ló bá dé o? Kò sówó ńlẹ̀ o.
Gbogbo yìí tẹ́ ẹ̀ ń sọ yẹn, mo lè torí anything wá síbí báyìí, mo lè wá gbowó, mo dẹ̀ lè wá kí, ṣé mi ò lè wá kí ẹ̀gbọ́n mi mọ́ ni?
Ó dáa, mo ti gbọ́, kò sí wàhálà. Torí wàhálà ẹ̀ ti fẹ́ pọ̀jù fún mi ń sìn. Ẹ máa lọ nílé, ẹ jẹ́ kí n sáré ṣe lè tán.
Ẹ jẹ́ kí n parí ìtókù.
Mo ti ṣe tán, mo kàn máa domi nù ni.
Kí mo ti gbọ́ kó tó wà ní.
Ah, wàhálà ẹ̀ ti máa ń pọ̀jù o, bá tó sọ fún màmí kò yé wálé mi mọ́ o.
Mi ò fẹ́ ní wálé yín mọ́, ẹ̀fọn ni.
Ṣé ò sí? Ní ṣọ́jọ́. Mo ń gbọ́ best friend.
Doctor, mi ní láti parọ́ fún yín. Pẹ̀lú gbogbo oògùn tí ẹ prescribe fún mi, ẹ ti kọ́ pé kí n get àwọn oògùn kan. Mo ti get ẹ̀. Mò ń lò ó bẹ́ẹ̀ ṣe ní kí n máa lò ó. Meanwhile, èyí náà ń pè mí láti check pé ṣé mo ń lò ó. Mo lè sọ fún yín pé mò ń lo oògùn yẹn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìtọ̀ yẹn ju bí mo ṣe ń tọ̀ tẹ́lẹ̀ lọ. As in, ìtọ̀ yóò stop. Ìtọ̀ yóò stop rárá. Kí ló ń ṣẹlẹ̀? Ó ti sún mi, embarrassment ńlá lélẹ̀. In fact, èmi gbogbo fúnra mi ti jókòó, mo ti rò fúnra mi pé ṣé spiritual ni, ṣé nǹkan mi ni, mi lè figure out nǹkan tó ń ṣẹlẹ̀.
Mr. Ajoloshu, as it is now, I'm our solutions.
Ṣé you understand? Mo fẹ́ ń dá yín lójú.
Solution náà lẹ sọ. Ẹ máa wá solution sí náà lẹ fi kó oògùn lé mi lọ́wọ́ kékeré lọ́ máa lò ń gbà yẹn. Solution mi náà lẹ tún sọ̀rọ̀ nípa yìí. Kí lẹ fẹ́ ká ṣe? Kí lẹ fẹ́ kí n ṣe tí ò bá ní work mọ́? Jẹ́ kí n mọ̀, má lè tètè wá bòmíì tí mo lè gbà lọ.
Ẹ̀rẹ̀ náà láwọn oògùn yẹn, then you dey stop. So ó ń wá seriously.
Ó ń ya ni o. Ṣe ló dàbẹ́ ni pé kán gbé páìpù sí abẹ́ èèyàn, kí táàpù wá wà ń bẹ, kán wá kí páìpù sí ẹnu táàpù yẹn, kán wá ṣe bó ṣe ń ya nìyẹn.
Wá wá seriously.
Bó ṣe ń ya nìyẹn, Ọlọ́run. Abẹ́ mi ń ya gan ni o. Abẹ́ mi ń ya o.
Ok. Ẹ dá ìpè Dr. Bade. Bóyá yẹn á tún wá solution sí. Ẹ jọ̀ọ́, ẹ fún mi lóògùn.
Ìwọ, tí n bá ní kí n rò wá ẹni, kò yẹ kí n wà ń bìbà ilé mi.
Mo ṣáà ti bẹ̀, mo ní kó má bínú. Má bínú ṣùgbọ́n jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò ń ṣẹ́jú èmi náà, yẹ kó lè understand me na.
Ahọ́n. A tún ti bá yín ríṣẹ́ o.
Mo pèlè tó bá mi rí ìsìn better offer ni kó má tún ṣe pa tún máa jàjẹ́ lẹ́ẹ̀kejì o.
Àti ẹ̀ lè jà torí pé léyìí better post ni. In fact, ẹja ńlá ni.
Really?
Yeah. Ìkan náà àwọn colleagues mi ló sọ fún mi pé wọ́n ń wáyàn ní company yẹn. So kì í ṣe pé mo ní direct contact wọn. Nǹkan tó máa kàn ṣe fún mi ní pé ṣó ready láti ti ṣiṣẹ́ náà kí n kọ́kọ́ béèrè.
Ah, báwo ni mi ò ṣe ní ṣiṣẹ́ tó bá jẹ́ nǹkan tó tẹ́ mi lọ́rùn?
Tó bá ti ready, wàá send CV ẹ̀ sí mi. Èmi á send ẹ̀ sóhun, ó máa mọ bó ṣe máa dọ́wọ́ wọn lọ́hùn. Tuesday gangan gangan ní interview. Kàn make sure pé o débẹ̀ as early as 8 a.m., please.
Ò jẹ́rìí mi. Kọ́ tó ṣí ọ́fíìsì yẹn, wọ́n máa bá mi lẹ́nu ọ̀nà ni.
Ó better.
Màá ti débẹ̀ as early as 7 o'clock.
Ó better because ó jẹ́ kí n mọ̀ pé àwọn tí wọ́n fẹ́ post yẹn pọ̀ o.
Má worry, má meet up. Má worry. Ṣòro ìfọkànbalẹ̀. Kí ló wá fẹ́ jẹ báyìí?
I'm okay o.
Tí bá ti ń gba first salary mi báyìí, màá kọ́kọ́ gbé ẹ lọ Chinese náà. Màá ra aṣọ fún ẹ, màá ṣe shopping fún ẹ, wàá jẹun, wàá ṣe gbogbo nǹkan tó bá ti wù ẹ́, má worry. Mo promise ẹ.
Says who?
Ọlọ́run.
Iyọ̀. Àsọpọ̀ sọ bẹ́ẹ̀.
Sister, sister, brother, brother, jọ̀wọ́ má mi kan, owó ń bọ̀.
I am tired. Eh? For how long do I want to do this? I practically wash your duvet like every other day. Ó ti sú mi now.
But kí ló fi jẹ́ fault mi nínú nǹkan tó wà lẹ́yìn sí? Kí ló jẹ́ fault mi nínú nǹkan tó wà lẹ́yìn sí?
Ṣé fault tèmi wá ni?
I'm not saying that, but ó ń push ẹ sí mi bí ẹni wípé mo mọ̀ọ́mọ̀ máa wet bed all the time ni. I don't understand, and you're shouting on me. Àti bẹ́ẹ̀ ni pé mo jọ́mọdé tẹ́ ẹ realize nǹkan tó ń sọ náà, ìfẹ́. Why?
Jọlá, I am frustrated. Mi ò lè máa fọ ìtọ̀ àgbàlagbà bíi pé mò ń fọ nápì ọmọdé. I can't.
Ó tí mo try láti sọ fún ẹ náà ni kì í ṣe pé mi náà jókòó tẹ̀tẹ̀lẹ̀. I went to the hospital the other time tó lè mọ nípa ẹ̀. Doctor sọ fún mi pé medically pé máa wà okay very soon. Tí máa lo àwọn drugs yẹn and everything, only with time máa wà okay. What else do you want me to do? Nígbà tí ó ṣe pé mo jókòó pẹ̀tẹ̀lẹ̀.
I better kó wà okay o. I best kó wà okay. Torí pé ó ti sú mi, ó ti sú mi, I'm tired. Mi lè máa fọ best friend every day. I am tired. Ó ti sú mi, ó ti sú mi.
Ẹ kò sọ, I heard you. Mo ti gbọ́ ẹ. Fi everything sílẹ̀, jẹ́ kí n fọ fúnra mi. Ẹbí fúnra mi ni mò ń tọ̀. Máa fọ́ down. Don't shout on me. Stop it. Stop.
Ìgbà wo ni wọ́n débí?
Ndó mo ṣẹ̀dé bíbá iná nísinsìnyí náà ni. Ṣẹ̀dé bí mi. No, àti sísá mi mọ̀. Ṣé tòótọ́ ni gbogbo nǹkan tẹ́ ń sọ lórí látàrí?
Ṣé kò ń ṣe pé gbogbo nǹkan tí màá tọkọ mi jọ ń sọ ló gbọ́ pátápátá ṣá?
Sísá mi, mo gbọ́ gbogbo nǹkan tẹ̀yin àtọkọ mi sọ pátápátá tí ò kẹyọ kan. Ọkọ yín tọ̀ lé. Ah! Abájọ tí mo rí yín last time tẹ́ ẹ̀ ń fọ duvet, mo ń wò pé kí ló tà tí mi ń fọṣọ. Ẹ ní house help, ẹ dẹ̀ tún lè gbé fún dry cleaner. Kí ló ṣẹlẹ̀ gangan?
Fọláwẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fi àwọn òbí tó bí wa mo fi bẹ̀ ẹ́. Sórí ọ̀pọ̀lọpọ̀ ọkọ tìyàwó lọ́jọ́ ní àṣírí tọ́jọ́ ń bára wọn tọ́jú nínú ilé wọn. Ṣóyè, mo fi Ọlọ́run mo fi bẹ̀ ẹ́. Ṣé gbogbo nǹkan tó gbọ́n bíbá ilé ni, má jẹ́ kí ẹ̀dá alààyè kankan kó bá mi gbọ́ jáde lẹ́nu.
Sister mi, ṣé mo wá ní choice ni?
Mi ní choice, mi ní láti sọ fún anybody because tí mo bá táṣìírí yín, mo ti táṣìírí gbogbo ẹbí mi nìyẹn. Àti pé olè tó gbájà lè mọ́mú, ṣé kò tí mo orúkọ lè mọ́mú mọ́? Báwo ni ẹ máa pèrè ajá tọ̀ ní pèrè kòkó tó fi sè?
Ó ṣé, mo dúpẹ́. Ṣá má jẹ́ kí n kankan gbọ́.
Kò sí wàhálà o, mo ti gbọ́.
Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Ẹ kí ló wá rí mi fún?
Kí mo wá rí yín fún? Kí mo wá rí yín fún?
Lọ dúró dè mí sàlẹ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Okay.
Má bínú sí mi jọ̀ọ́ nítorí Ọlọ́run. I'm sorry. Ìwọ náà mọ̀ pé mi kì í kanra bẹ́ẹ̀ yẹn. Má bínú jọ̀ọ́.
Ṣé ọkọ mi mọ nǹkan tó ń bẹ̀ mí? What are you begging me for? Pé o lè fọ́ dúgbò mọ́ tí mo fi tọ̀ sí, àbí kí ni nǹkan tó ń bẹ̀ mí fún? Tó dẹ̀ ti sọ tí mo dẹ̀ ní kó má wọlé, máa fọ́ dúgbò èmi fúnra mi, máa fọ́ ebí mi ni mò ń tọ̀ lé, máa fàṣọ tọ́ mi. Àbí pé o lọ yẹ̀yẹ́ mi lójú àbúrò ẹ̀? Àbúrò pé gbogbo nǹkan tẹ̀ ń sọ́ta mẹ́, kò sí tí mi ò gbọ́ mẹ́. Kò sí tí mi ò gbọ́ nínú gbogbo nǹkan tẹ̀ ń sọ́ta. O wá yẹ̀yẹ́ mi ta tán, o wá wọnú léèsì láti máa daṣọ bò mí. A kò lè work now. Kò sí problem. Everybody ti mọ̀ sí wípé àtọ̀lé ni mí, gbogbo àwọn èèyàn ti rí pàtọ̀lé ni mí sìn.
Kò sẹ́ni tó mọ̀ Jọlá. Ṣé bí Fọláwẹ̀ ni àbúrò mi dẹ̀ ni mo ti bá a sọ̀rọ̀, ó dẹ̀ promise mi pé òun ò ní bẹ́yàn ọkàn sọ.
Ṣé ọpọlọ wà nínú nǹkan tó sọ yẹn? Ìyá tó bí mi mi jẹ́ kó mọ̀. Àwọn ẹbí mi kankan kò sí tó ti mọ̀ nínú wọn pé kankan báyìí ṣẹlẹ̀ sí mi. Ó sọ fún pé àbúrò ẹ̀ ni, àbúrò ẹ̀ ni bí báwo. No problem, I heard you.
Má bínú sí mi jọ̀ọ́.
Mo ti gbọ́ náà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ṣé bí mi mò ń tọ̀?
Bàbá.
Àbí èmi mò ń tọ̀ tó ń kàn mí lẹ́yìn? Kò ti gbọ́, mo ti gbọ́, no problem.
Ṣé bá aṣọ́rájọ́ wà together náà ni?
Ẹ kò sí problem. Yọ àwọn iṣẹ́ tẹ́ fi ń fọ aṣọ ìtókù nǹkan fún mi, mo fẹ́ fọ aṣọ tọ̀ mi.
Máa lọ fọ́, má worry.
Mo fẹ́ má fọ jẹ́ irọ́, ìyẹn la máa fi jà jẹ́ ìfọ̀tọ̀ ara mi ò jẹ́.
Àní má wọ̀.
Ẹ wò ó, pípé tí ẹ pè mí, mo rò pé ti rí solution ni o. Torí gbogbo àwọn nǹkan tí ẹ tún pè sílẹ̀ kò sí ètò yé mi. Urinary tract infection. Ṣé mo pè é dáadáa ṣá?
Ẹ pé dáadáa.
Ṣé nǹkan tẹ́ pè náà nìyẹn?
Mr. Jọlá Oṣó, nǹkan tí mo pè ní.
No, infection tó wà lẹ́yìn yẹn gangan ló important sí mi. Ibo ni mo ti kó yẹn? Àrùn wo nìyẹn? Disease wo nìyẹn? Lára mi. Láti mọ.
Mr. Jọlá Oṣó, disease ni kò sẹ́ni tí ò lè kó, kò síbi tẹ́ẹ̀ tí lè kó. Àgbàlagbà lè kó, ọmọdé lè kó. Ṣùgbọ́n nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ó wà curable. Ó wà curable.
Problem tèmi ní sìn ni pé the other time tí mo wá síbí, ẹ ṣe test, ẹ gba blood mi, ẹ gbé lọ sí lab yín, ẹ lọ ṣe test. Ṣé ẹ ò discover wípé UTI yìí òun ni mo ní ni àbí báwo?
Tí bá rántí jọ yẹn pé mo pe dókítà kan jọ yẹn. So àjọṣiṣẹ́ pọ̀ ni.
Ìyẹn lẹ́ẹ̀kejì tí mo wá bí òun lẹ ṣẹ̀ṣẹ̀ discover kó ń ṣe mí.
Yes, of course. Láyé discover. Yes.
Ah,
But ẹ má worry, ẹ má worry.
Ọlọ́run á wò mí sàn, Ọlọ́run wò mí sàn, Ọlọ́run wò mí sàn ni ló kù báyìí, Ọlọ́run wò mí sàn ló kù.
Lágbára Ọlọ́run.
Ẹ̀ẹ̀mejì lẹ́sẹ̀ gẹ́tì tó ṣe mí.
Good afternoon. Security. Kò séèyàn bí báyìí. Gbogbo géètì ìgbọ́n ló ti padà.
Gbé kọ̀ lẹ́nà, ó lè náà tẹ̀ tún gbé kọ̀.
Good afternoon. Please, are you working here?
Are you sure? Madam, you're under arrest.
Ọ̀.
Má bí mi ní ìbéèrè kankan. Tó bá dé station, wàá mọ̀ nǹkan tó ṣe.
Ẹ kàn lè sọ fún mi pé kí n má bí yín béèrè. Am I a thief or something? Ẹ kàn déédéé rí mi báyìí. Ẹ ní I'm under arrest. Kí n máa tẹ̀lé yín lọ bí gọ̀lúgọ̀ àbíṣẹ́ fọ́nì ni.
Will you keep quiet? Please respect yourself and move now.
Hello, if you don't respect yourself, I will disrespect you. Move.
Move now.
Move.
Ẹ jẹ́ kí n make up, kí ló dé?
Sister, sister, brother, brother, jọ̀wọ́ má mi kan, owó ń bọ̀ ọ́. Folks and haters, tó bá ń pẹ́ gan, they no be almighty. Ẹni lórí onífìlà, So my mama dey yarn me say, ẹni tó máa bá mi kalẹ̀ ní kìyàn. Make I no marry failure. Torí bó pẹ́ títí ọ̀la mi ṣì ń bọ̀. Ilé mi á kún fàyọ̀. Borí bá pẹ́ nílé àdìrẹ, àdìrẹ. I got trust issue, I don't trust myself and I trust nobody. Life is not balance, you got to balance, you need somebody. Ayọ̀ ń pè mí, ó ní kí n máa bọ̀.
Hello? Hello?
Ma, ẹ ra ma. Ẹ calm down, kí ló ṣẹlẹ̀?
Wọ́n mà ní wọ́n mú àbúrò ẹ ní police station.
Ah, wọ́n arrest ẹ. Fún kí ni?
Èmi náà mọ nǹkan tó ló ṣe o. Ṣàdédé náà pè mí láti bẹ̀ǹsì pé láti Amukoko police station náà mú sí.
Ẹ calm down, mo ti gbọ́ yín. Àbúrò mi ò kí ń ṣọ̀daràn, ẹ má worry. Màá bá yín sìn, ṣé ti gbọ́? Ẹ má worry, màá mi. Mo ti ń bọ̀, bye bye.
Ó ṣe ọkọ mi. Ọlọ́run má jẹ́ kọ́mọ ìpa mí. Mi ò dáràn tọlọ́pàá rí, mi ò débẹ̀ rí. Kí ni mo mọ̀ tó ṣe báyìí mo lọ́hùn.
Sister, sister, brother, brother, jọ̀wọ́ má mi kan, owó ń bọ̀ ọ́. Folks and haters, tó bá ń pẹ́ gan, they no be almighty. Ẹni lórí onífìlà, so my mama dey yarn me say, ẹni tó máa bá mi kalẹ̀ ní kìyàn. Make I no marry failure. Torí bó pẹ́ títí ọ̀la mi ṣì ń bọ̀. Ilé mi á kún fàyọ̀. Borí bá pẹ́ nílé àdìrẹ, àdìrẹ.
Fẹ́mi, ṣòro tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni máa ń rò pé bóyá àbí oúnjẹ ló ń ṣe Ládé ni bí nǹkan. Òun kọ́ ló ń ṣe. Ohun tó ń ṣe ju jíjẹ lọ. Ìlara tó gbóná gidi àti ẹ̀tanú ló ń dààmú Ládé. Mo dẹ̀ ń bá sọ́lẹ́rọ̀, mo ń bá sọ́lẹ́rọ̀, mo ń bá sọ́lẹ́rọ̀, ó lóun ò ní change òun, ìwà òun nìyẹn, kò sí nǹkan tó ń lè ṣe sí. Under my roof, kí a má gbọ́ sí mi lẹ́nu.
Sórí ọ̀rọ̀ obìnrin ni o, sùúrù la máa ṣe o, because èmi fúnra mi gan fúnra mi, obìnrin kan bá mi dánwó ẹ̀wò. Even mo sáì pé ilé ẹ̀kọ́ mi ni wá mọ́, àmọ́ mi ò ní ìdẹ̀. Sórí tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ sùúrù náà ni. Sùúrù tó wà nílẹ̀, sùúrù tó lọ́jọ́ lẹ̀ ni.
Mi gbọ́.
Yes, sùúrù tó lọ́jọ́ ni.
O, ohun tó ń sọ ni pé ìwà aládé yẹn bí ṣe máa bá kú nìyẹn àbí?
No, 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 mi sọ bẹ́ẹ̀ o.
Àwọn nǹkan tó ń sọ nìyẹn, onísùúrù tó lọ́jọ́ ni. That means pé ọjọ́ tí n bá kú ni mo bọ́ lọ́wọ́ aládé.
Àwọn ọ̀nà láti pé òun mi sùkúrù tó wọ yẹn ni. Bí àkọlù ṣe, yes, because ẹni náà sọ pé obìnrin ni. Ọ̀rọ̀ obìnrin ó gba sùúrù, ó lè gbà kí wọ́n fún ọ ní continuity. Náà sì ń tó ṣe ìyàwó mi wá o, kí ni mi ò fẹ́ o, èní mi ò fẹ́ o, tó wáyà jọkọjọkọ wá gbọ́ ìyẹn ni pé ọjọ́ tó wá gbọ́ yẹn gan ni ọjọ́ tó níyẹn.
Ó máa change, ó máa change àbí? Fẹ́mi, ọjọ́ tí ó bá sún mi kan ògiri, wàá yíjú padà sí o. Màá rí yàtọ̀.
Àwa ṣe yẹn tó sọ yẹn ó yé mi.
Uncle Fẹ́mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ ọkọ mi. Nítorí pé kí ni ìwà mi ni mò ń hù yẹn. Bó ṣe wá rí ní rí nǹkan mi yẹn ló ń yà mí lẹ́nu.
Ṣé o ń gbọ́? Ṣé o tó fẹ́ change lélẹ̀? Ṣé o gbọ́ tó sọ?
Ṣòye sìn, Yorùbá bọ̀ wọ́n ní pé ń tà mọ̀ la mọ̀, ń tà mọ̀ a ò mọ̀. So ó ní pé tóun ṣe òun kò dáa, kò mọ̀ nìyẹn kò dáa. So àwọn tá ìwà tóun yóò dára máa kọ̀ ẹ̀ tiẹ̀. Náà sì tó sọ pé òun mọ̀ kò dáa lóòótọ́ o, ìwà yẹn ò dáa o, change ló dáa jù, kò change better. So I stand ló tí mo sìn.
Ẹ wo Uncle Fẹ́mi, gẹ́gẹ́ bó ṣe sọ ń sìn pé kí n change, máa try, máa change, máa change, máa change ọkọ ló lọ.
Ìwà change.
Mọ́mì ń pè mí. Hello mọ́mì. Ọlọ́pàá arrest Fọlá. Kí wọ́n ló ṣe? Ok, ẹ ní sùúrù. Police station wo? Amukoko police station. Ok, ẹ ní sùúrù. Mo ti ń bọ̀. Mo ti ń bọ̀. Mo ti ń bọ̀.
Ẹ ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Ó ní ọlọ́pàá arrest Fọlá.
Kí ló ṣe? Kí ló ṣe?
Mi ì mọ nǹkan tó ṣe, mo fẹ́ lọ gbé báàgì tètè máa lọ.
Kí ló ṣe?
Mi ì mọ nǹkan tó ṣe o.
Sáà tẹ̀kẹ̀ ẹ́ sí o.
Arábìnrin, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ní èèyàn gidi lẹ́yìn. Because madam yìí, láti ìgbà tí mo ti mọ̀ wọ́n, wọn gba ọkàn fi àwọn ọlọ́pàá ṣeré. Ní ti dáadáa tó ń ṣe sí wa, àǹfààní ẹ̀ ló jẹ́. Because ibi tí wọ́n gbé ti mú ẹ yẹn, ní company yẹn, àwọn fọ́nrán ẹ̀ ló wà ń bẹ̀. Nítorí láyé fi wọn ọlọ́pàá síbẹ̀ pé kó máa ṣọ́ bẹ̀ for 24 hours. A mọ̀ pé tó ń bá mẹ́ni méjì sí mẹ́ta níbẹ̀ yẹn, ó Ṣe kán fún wa ní nǹkan tá à ń fẹ́ ká lè mọ̀ tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ gangan. Ìdí ẹ̀ ni àmọ́ dúpẹ́ lọ́lẹ́dẹ̀.
Mo dúpẹ́.
Bí bẹ́ẹ̀ kọ́, ibi tí ò bá wà pàtó ń sáré pé kù sí, àmọ́ ọ̀la àti tó jẹ nìyẹn.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé gan ni mo dúpẹ́. Ẹ kú iṣẹ́ ìlú. Àwa náà kúkú mọ̀ pé ń gbìyànjú. À ń gbìyànjú o. Adìyẹ yín làágùn ìyá rẹ̀ ní já mọ́, àmọ́ Ọlọ́run àtúbọ̀ máa fún yín ṣe sí. Òun náà ń ṣe ọmọ bẹ́ẹ̀, ọmọ tó kọ́ tó gbẹ̀kọ́ ni. Fresh graduate ni, iṣẹ́ ló ń wá kiri. Ibi tó nǹkan ti ṣe mistake ni pé ó yẹ kó ti make sure kó find out nípa company yẹn dáadáa kó tó lọ bẹ̀. Eléyìí tí kọ̀wọ́ náà lọ́gbọ́n. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Òun náà gbọ́n nǹkan tí sísá sọ. Wọ́n ní graduate ni, kò kàwé, kì í ṣe pé ó kàwé. Káàsùn pé ọ̀rẹ́ kan sọ fún ẹgbẹ́ kan ṣẹlẹ̀ níbì kan, wọ́n náà máa gbogbo ẹ̀, wàá ṣe findings lórí ẹ̀, wàá mọ̀ bóyá ọ̀rọ̀ làbò tọ̀. Àmọ́ ká dúpẹ́ fọlọ́ pé ó ti jọlá sísá yẹn, because sísá mi ò lè parọ́ fún yín o. Àwọn ọlọ́pàá kan ti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí, àti ṣèwádìí lọ, àti lọ sí company ọ̀rẹ́ yẹn tó ti ń ṣiṣẹ́ láti lọ confirm bóyá company yẹn mọ̀ nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní company yẹn gangan. Àmọ́ ìwádìí wa ń jẹ́ kó yọ pé company yẹn wọn mọ̀ pa fraud tí wọ́n ṣe ń bẹ̀rẹ̀ rárá. Ìdí nìyẹn tó fi rọrùn fún wa. Bí bẹ́ẹ̀ kọ́, madam, agbára ẹ̀mí àti ìrìn kọ́rọ̀ tó wà lẹ́yìn, but ká dúpẹ́ fọlọ́.
Àdúpẹ́ pàgbára wa kà, àdúpẹ́, ẹ ṣé gan ni o, ẹ ṣé. Òun náà kò jẹ́rìí sí bèbè bè mọ́ láyé. Kí ló wá kó tá a máa ṣe báyìí?
Ó sì mọ́ tẹ́ fẹ́ ṣe, máa kàn pé wọ́n fi sáyẹ́ǹsì bóyá fìdá sẹ́nẹ̀tì tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ tí wọ́n ti dá padà, wọ́n á lè dá padà fún ẹ.
Àwọn ti kó gbogbo ẹ̀ fún mi sà.
Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.
E dey worry me. Kọ́mọ ẹlẹ́ran máa jẹ́ gungun. E dey worry me. Kọ́mọ aláṣọ máa wà kísà. I say e dey worry me. E dey worry me. E dey worry me. Kí ni mo yàn? Kí ni mo yàn? Ire ni mo yàn. Ọlá ni mo yàn. Kí ni mo yàn? Kí ni mo yàn? Ire ni mo yàn. Owó ni mo yàn láyé mi.
Ǹlẹ́ o. Abiamọ tòótọ́, abiamọ tí ó jèrè ọmọ. Ọ̀rọ̀ ọmọ ló bá débí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ já náà. Ẹ wò bàbá, ọmọ mẹ́ta lọ́lọ́run fi jíkì mi. Obìnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé ẹ rí eléyìí àkọ́bí mi yẹn? Ah! Ọlọ́run mà fún mi tọ́ o. Ọlọ́run fún mi wò, ó dẹ̀ gbẹ̀kọ́. Kódà Ọlọ́run ṣe débi wípé ipò gíga lọ́lọ́run kà sí, tó dẹ̀ ń ṣe rere tínú mi ń dùn. Èyí ni mo wá máa ń gbàdúrà pé kí gbogbo àwọn méjèèjì tó wà lẹ́yìn nǹkan kó máa tọpasẹ̀, kó máa gbé ìgbésẹ̀ tóun náà gbà, kó lè ṣe rere. Ṣùgbọ́n ṣe rí lè tó tẹ̀lé, tá a bá ń sọ á dí la máa sọ. Ṣé rí i pé ọ̀nà jìn síra wọn, ọ̀tọ̀ lórí gbáà ni, kì í gbọ́ kì í gbà ni, ariwo ni gèè. Tẹ́gbọ́n ẹ̀ bá sọ̀rọ̀ báyìí, á jámọ́ lẹ́nu ni, á ní kò mọ̀ sọ tó, ohun tí ò tó ló ń pèrè, kò mọ̀ wípé àyànmọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé wá rí léyìí ẹlẹ́ẹ̀kẹta ìwẹ̀wẹ̀? Àrà ọ̀tọ̀ tún ní tiẹ̀ o. Bẹ́ẹ̀ ni, èmi ò tí ì rí ibi tí wọ́n ti bímọ tó ní dandan ó máa rìn lóòjọ́. Irú èèyàn bẹ́ẹ̀ lò. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á ni. Kò ì tí ì débì kan, ipò tẹ́gbọ́n àgbà ti dé lọ́wọ́lọ́wọ́ báyìí lòun ti fẹ́ bẹ̀rẹ̀ tiẹ̀. Bíi kéèyàn máa lóun fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, kó ní ipò àgbà pátápátá ní kí wọ́n kọ́kọ́ fún un níṣẹ́ tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Bàbá, ìgbésẹ̀ tó wá ń gbé yìí ó ti fẹ́ máa rú mi lójú. Kódà ó ti bẹ̀rẹ̀ sí ní kó bá òun fúnra rẹ̀. Ó ní mo ṣètò yín wà kó tó di pé gbogbo ẹ̀ máa dàrú. Àgbà lólúwẹ̀ ń dà lọ yìí. Nígbà tí mo bá dàgbà, tí mo bá dògbò, tí mo rí ibi tágbà rè, Ọlọ́run má jẹ́ kẹ́yìn mi bàjẹ́, kó má bàa di wípé wọ́n á wá dọmọ ìyá Awùsá. Torí ẹ̀ ni mo ṣe tọ̀ yín wá, bàbá ẹ gbà mí.
Ọgbọ́ wọ́n kó dójú ẹlẹ́rù gbé o, ó dójú ẹlẹ́rù gbé.
Ògèdèǹgbé kànká, ó dójú ẹlẹ́rù gbé. Ó rí, ó jèrè àwọn ọmọ òun.
Àmín.
Ṣé mo lè ráwọn ọmọ náà?
Ẹ rí wọn.
N ó rí wọn.
Bẹ́ẹ̀ni,
Wọ́n ó wá bí.
wọn wà.
Torí kí wọ́n wá bí ló dáa. Àìfárí lẹ́yìn olórí. Kí wọ́n wá bí ló dáa o. A ò mọ bí olórí gbẹ̀yìn orí o, bá lè yan tèmi. N ò mọ bí olórí gbẹ̀yìn orí o, bá lè yan tèmi. Ibì kan náà sálà gbẹ̀yìn orí o, kádàrá ò papọ̀ ní. Ẹsẹ̀ ló mọ̀ ń sáré o, orí òre ibì kan. Ẹ gbọ́, lóòótọ́ nìyá yín ń fẹ́ kí kádàrá yín ó papọ̀, kẹ́ ẹ máa ṣe bákan náà. Àmọ́ èèyàn bẹ́ẹ̀, torí ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn pín o, ọ̀tọ̀ọ̀tọ̀ láyàn pín o, adélé ayé la pàdé o, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa o.
Bàbá ọ̀jọ̀gbọ́n, lóòótọ́ ni mo fẹ́ kí wà wọn papọ̀, kí ṣe wọn papọ̀, kọ́ máa hùwà bákan náà. Àmọ́ bó ṣe wá ń rí yìí, ẹ wo kò fẹ́ yé mi mọ́, ẹ ṣàánú mi, ẹ gbà mí.
Ẹ rí, orí bá dání sínú igbó, àmọ́ ṣe bí ará igbó. Borí bá sì dání sínú ọ̀dàn, àmọ́ ṣe bí ará ọ̀dàn. Ó rí ìwọ Fọláwẹ̀, ìgbésẹ̀ tó ń gbé lóòótọ́ ló dáa, àmọ́ kò ètò bẹ́ẹ̀, kò tí ì yẹ kó rí bẹ́ẹ̀. Léèyàn bá yọ ẹsẹ̀ kìíní lẹ́kù, àtúnyọ̀ kejì, ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀sẹ̀ lẹ́kù, ò tí ì tó bó ṣe ń fẹ́ máa gbé e. Lóòótọ́ ó yẹ kó o gbèsè gbèsè tó gbé, àmọ́ kò ì tó bẹ́ẹ̀. Béèyàn bá gbé bó ṣe ń gbé wọn o, ìgbẹ̀yìn ọjọ́ kọ́lọ́ mọ̀jòlú ẹ̀ wá máa sin rí olórí. Ìmọ̀ràn mi sí ọ rèé, kó lọ mú sùúrù dáadáa, kó o bá lómi, tó o bá ń ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ibi ò ń lọ jìnnà, ò ní pẹ́ débẹ̀. Ó rí ìwọ Ọlọ́ládé, ó dọ̀wọ́ ẹ̀. Jẹ́ ń sọ kinní kan fún ọ lónìí. Owú póríṣiríṣi o, owú akọ, owú abo. Orí béèyàn bá ń jowú pé àtúntẹ́gbẹ́ mi ṣe, ń àṣà ìṣe ní dáadáa, owú abo nù. Àmọ́ kéèyàn máa jowú pé kí ni lágbájá ṣe, kí ni ó dà, kí ló ṣe tí ń lè ṣe, owó akọ́nu irú tó ń jáfẹ́ gbọ́n rẹ̀ nù. Kò sì yẹ ó rí bẹ́ẹ̀ ṣe bọ́mọ ìyá gbogbo yín. Ó dọwọ́ ẹ, kó tẹ́rù ara ẹ pa. Káríjàre ìyá mi, yóò dáa fún ọ, ojú òsì ní tì ọ. Ó rí ìwọ ló kó àwọn ọmọ ìwáyé, ó kó wọn jẹ̀pẹ́. Àgbàdọwọ́ ẹ, àgbàdọwọ́ ẹ, bó o ṣe ń ṣe ni o máa ṣe, bí àṣẹ olórin kan ní bó ṣe ń ṣe náà ni ó sì máa ṣe, bó ṣe ń ṣe náà ni ó sì máa ṣe. Ìyàn ní ṣe irú èyí o, ó mọ̀ kẹsàn-án ẹ̀. Bó ṣe ń ṣe náà ni ó sì máa ṣe. Àbọ̀gbọ̀ àkọ́bí mi tòótọ́ yóò dáa fún ọ, ojú òsì ní tí ọ, ó kú sùúrù, àdúrà rẹ ó mọ̀ gbà. Kádàrá rẹ tó yàn ní, kádàrá ọ̀hún ò sì ní padà lẹ́yìn ẹ̀. Káwọn àbúrò ẹ mọ́ra, ó gbọ́dọ̀ bínú sí wọn. Bó o bá bínú sí wọn, bí ìgbò Olódùmarè bínú sí èèyàn. Sùúrù tó ń ṣe ni ó túbọ̀ máa ṣe, torí pé ire ló yàn, ire náà ó sì máa bọ́ ọ lọ ni.
Sister mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí
Mi ò bínú, dìde, dìde, dìde. Ó ti tó, ó ti tó, má sunkún, mi ò bínú.
Ẹ ṣé o.
Káre kú ọmọnìyàn, ẹ rí ẹ̀yin méjèèjì, ó dọwọ́ yín. Ẹ gbé ìgbésẹ̀ lórí gbogbo ohun tí mo sọ. Ẹ má jòwú, ẹ má sì lára, pàápàá jùlọ ìwọ láwẹ̀. Ó dọwọ́ ẹ, òní yá sí ni wáyé o.
Sister, sister, brother, brother, jọ̀wọ́ má mi kan, owó ń bọ̀ ọ́. Folks and haters, tó bá ń pẹ́ gan, they no be almighty. Ẹni lórí onífìlà, so màmá máa dé yá mi ṣe, ẹni tó máa bá mi kalẹ̀ ní kìyàn. Make I no marry failure, torí bó pẹ́ títí ọ̀la mi ṣì ń bọ̀. Ilé mi á kún fàyọ̀. Borí bá pẹ́ nílé àdìrẹ, àdìrẹ. I got trust issue, I don't trust myself and I trust nobody. Life is not balance, you got to balance, you need somebody. Ayọ̀ ń pè mí, ó ní kí n máa bọ̀.